Otasansan rédíò and TV.
Àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí í pè mí pé kí ni mo gbọ́ nípa Sisi Quadri, gbajúmọ̀ òṣèré aláwàdà. Ìpè ń lọ bíi méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún. Ó wá jẹ́ pé nǹkan kan náà ò ní gbogbo àwọn tí wọ́n ń pè mí, nǹkan kan náà ni wọ́n ń bi mí léèrè wípé kí ni mo gbọ́ tó ṣẹlẹ̀ sí Sisi Quadri. Nígbà tí wọ́n wá rí i pé ìbéèrè yẹn ń jọra wọn méní méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, mo bá wò ó pé èmi ò sì sí nílùú Ìwó tí í ṣe ìlú Sisi Quadri. Mo bá pe ọ̀kan lára wa tí òun náà jẹ́ pèdèpèdè sọ̀rọ̀sọ̀rọ̀ agbóhùnsórí afẹ́fẹ́ tí ó fi ìlú Ìwó ṣe ibùgbé, Ààrẹ Agbáṣàga, wọ́n sì fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún wa. Ẹ jẹ́ á jọ gbọ́ ohun tí wọ́n bá wa sọ, ẹ jẹ́ á jọ gbọ́.
Hello. Yes, sir.
Ẹ pẹ́ sá o.
Ah, kápẹ́ fúnra wa o, akóla Jímọ̀, akómọ̀ra Ramadan.
Ọkọ̀ funfun ni o.
Ó bá aláyọ̀ ẹ̀rá sà.
Akọ àsìkò yìí ọ̀rọ̀ wà lọ́rùn o.
Àmín, happy new month, sir.
Mo gbọ́ information kan ni wọ́n fẹ́ confirm lọ́wọ́ ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ yẹn o.
Yes, sir.
Wọ́n ní Sisi Quadri ti jáde láyé.
Bọ́lá ń ṣe ní orí nìyẹn, bẹ́ẹ̀ ni sà.
Ó rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Lágbára, ṣó sick ni?
Bẹ́ẹ̀ ni, ó sì kì í.
Ó sick.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Mo gbọ́ sickness ẹ o.
Bẹ́ẹ̀ ni.
Ah, ọ̀gá.
3 days náà ni, 3 days náà ni.
3 days sickness ẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀gá o. Ah, àṣé àjò láyé lóòótọ́, àṣé ọjà láyé lóòótọ́, àṣà wa nájà ni, àṣà arìnrìn àjò wánú ayé ni, àṣà padà lọ síbi tá a ti wá. Sisi Quadri ó ti padà lọ o síbi tó ti wá. Sisi Quadri ti nájà rẹ̀ tán nínú ayé, ó ti lọ fàbọ̀ fọlọ́dùmarè, ó ti lọ fàbọ̀ fẹ́lẹ́dàá rẹ̀, ó ti lọ fàbọ̀ fọlọ́run ọba. Ah, ikú, ikú, ikú dóró, ikú dóró, ikú ṣèkà. Ah, èè, ó dùn wá o, ó dùn wá kegun ọmọ wọn nílùú Ìwó lódò ọba. Ó lágbára o. Wọ́n ní ó ṣàìsàn ráńpẹ́, àìsàn bí ọjọ́ 2, ọjọ́ 3, wọ́n ní ó ṣe Sisi Quadri kó tó di pé ó já wàhálẹ̀, kó tó di pé ó jẹ́ pé Olódùmarè, kó tó di pé ó mí ẹ̀mí ìgbẹ̀yìn lé ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 1 oṣù kẹta ọdún 2024. Ah, ó lágbára o.